Ahẹ́n, ọwọ́ òfin ti mú ìyá Nani, àwọn ọlọ́pàá ti wá gbé bó ṣe yẹ kó rí rèé.
Ìyá ẹ wò kí. Ẹ̀mí ẹ̀ sọ pé kí n má fọwọ́ kàn wọ́n, ẹ wọ́n bẹ́ẹ̀ ń ṣe máa fún yín pa lójú ẹja rẹ̀ ní tẹ̀lé wọn jọ. Ìyá ẹ wò kí.
Ah, àwọn eléyìí ni wọ́n ń ba Islam jẹ́. Ó yẹ ìjáàbù orí ẹ̀yìn mo ṣe rí báyìí pé ẹni tó ti ń wọ ìjáàbù ni. Nígbà tí mo rí fídíò ibi tí wọ́n ti mú, ah, ojú tì mí pé yé, kí lórí tẹ́lẹ̀ yìí ń bò báyìí? Àwọn eléyìí ló ń ba Islam jẹ́. Ọ̀tọ̀ lẹ́sìn, ọ̀tọ̀ ni wà. Ẹ wo bó ṣe ń nu ọmọ kékeré. Ṣé mo pé ẹni tó bá gbọ́ lélẹ̀ fún nani á lóun ti gba ẹni tó jẹ́ abiyẹmọ tó tún dàgbà tí ì ṣe àwọn ọmọ kéékèèké. Ah, bí èmi ò bá gbà àwọn ọlọ́pàá nímọ̀ràn pé tó bá ti mú kúrò ní police station, kó mú lọ sí síbi tó ti ń wo àwọn wèrè o. Mi ò rò bí obìnrin gbádùn, mi ò rò bẹ́ẹ̀. Àbí kí lẹ rí sí?